Jésù ń dábìrà o.
Wọlé ogun ayé.
Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí àsìkò tí ẹ lè rójú rí àti àánú Ọlọ́run gbà láwà yìí o. Ìdí ẹ̀rẹ́ tíjọ The Covenant Mission Church of God, Ìjẹ̀bú Òde, fi ṣàgbékalẹ̀ àràgbá yamuyamu ètò ìbẹ̀wò agbára bíi ti ìgbàanì, oníwákàtí 12 níwájú Olúwa, 12 hours in the presence of the Lord. Jímọ̀ kẹta lóṣooṣù, third Friday of the month, láàrin aago 6 alẹ́ sí 6 àdájí, 6 p.m. to 6 a.m., lólú ìjọ The Covenant Mission Church of God, number 18, Ọ̀gbágbá Close, ní ìdojúkọ Taiso láàrin Primary and Secondary School, Ìgbẹ̀bà, Ìjẹ̀bú Òde, ní pé Pásítọ̀ Emmanuel Taiwo Akínlóye àtàwọn ẹni àmì òróró Ọlọ́run jàǹkànjàǹkàn míì ní Jésù tó wà wọn bí ayé rẹ̀ wò fún iṣẹ́ ìyanu ńlá. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé, kẹránṣẹ́ Ọlọ́run láago lórí nọ́mbà yìí: 08120283775. Ẹ má gbàgbé o, Jímọ̀ kẹta lóṣooṣù, third Friday of the month, between 6 p.m. and 6 a.m. Ìbẹ̀wò agbára bíi ti gbani, àìgbọ́dọ̀ má lọ gbáre ní o. Jésù lolúwa. Olùkéde, The Covenant Mission Church of God, Ọ̀gbàgbà Close, Ìgbẹ̀bà, Ìjẹ̀bú Òde, Ogun State.